Bá ó ti ṣẹlẹ̀ o, Olóyè Sunday Igbòho ṣá, wọ́n ti ránṣẹ́ ayọ̀ sí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Kódà èsì ayọ̀ tún lélẹ́yìí. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Anjọnú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò tún ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olóyè Sunday Igboho ti ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá o, pàápàá jùlọ lórí ìrù ẹkùn security alert. Mo láyọ̀ láti sọ fún yín pé Olóyè Sunday Igboho tún ti fẹ́ gbé ìrù ẹkùn dé ìlú. Olóyè Sunday Igboho ti gbé ìrù ẹkùn security alert dé ìlú Abẹ́òkúta. Kò wá ṣe pé bóyá wọ́n ti gbé débẹ̀ nìkan o. Kódà mo láyọ̀ láti sọ fún yín pé bàbá ti plan láti launch ìrù ẹkùn nílùú Abẹ́òkúta ní kò pẹ́ kò pẹ́ kò pẹ́ yìí ni. Eléyìí ìròyìn ayọ̀ kò pẹ́ kò pẹ́ yìí ní eléyìí. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn bá wọn rí àrísọ ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ bá ṣe ń sọ láàmú gbé yín débẹ̀. Kò pẹ́ kò pẹ́ yìí ni o ní bàbá fẹ́ lọ launch ìrù ẹkùn security alert nílùú Abẹ́òkúta. Ìyẹn nìkan kọ́ o, ọmọ Adéyẹmọ tún ti ṣe bẹbẹ torí ó kọ́kọ́ ṣe àwọn ihun àrà, nǹkan àrà. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé Olóyè Sunday Igboho ti ní pé wọ́n ti wọ́gi lé inauguration tó fẹ́ ṣe lábẹ́òkúta ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ bá sì wà gbọ́ o, ó nídìí o, ó nídìí tí ọmọ Adéyẹmọ fi wọ́gi lé. Kìí ṣe pé ọmọ Adéyẹmọ kọ̀ déédéé ṣe é. Ìyẹn nìkan kọ́ ni Olóyè Sunday Igboho wọ́gi lé. Wọ́n tún ti plan láti ṣe anniversary Ìfẹ́lódùn. Kẹ́ ẹ lè mọ̀ pé Olóyè Sunday Igboho ó fẹ́ kí ìlú agbègbè kó máa wà lively, kó máa wà ní dùnnú. Ṣùgbọ́n ṣe é mọ̀ pé bọ́ọ̀dẹ̀ ọdún bí ìgbẹ́ nìgboro rí. Ìdí rèé tó lóye Sunday Igboho fi wọ́gi lé o, tó fi sọ pé wọ́n sún síwájú látàrí gbogbo ohun tó ń lọ ní ìlú Ọ̀yọ́. Ṣe é mọ̀ kò ní rọgbọ. Ẹni tó bá jẹ́ abiyamọ tó ní ìtara abiyamọ gidi, pẹ̀lú bá a ṣe gbọ́ pé wọ́n jí àwọn ọmọ wa gbé yìí, ká wá gbọ́ pé àwa ń ṣe party kan, ká wá gbọ́ pé Olóyè Sunday Igboho ń launch ìlú ẹkùn, ẹlòmíà máa ní à ṣe tó kàn nìyẹn àbí kọ́ wọnú igbó. To avoid ariwo, to avoid ìjà, ọmọ Adéyẹmọ ló làákàyè. Olóyè Sunday Igboho fi òye gbé e wípé ẹ wo, àwọn wọ́gi lé ná, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú èyí tó wà nílẹ̀ yìí ná, torí tí igi bá ré lugi tó kí ẹ̀ lákọ́kọ́ yọjọ́. Gẹ́gẹ́ bí bàbá àbíamọ tó tara, tó ní ìtara ọmọ. Ṣe rí eléyìí, message tó lóye Sunday Igboho fi ránṣẹ́ fúnra wọn fúnra wọn ni direct message ni látọ̀dọ̀ ọmọ Adéyẹmọ sí gbogbo àwọn ọmọ Yorùbá pé a kú ìrọ́jú. Bàbá ní ká kí wa pẹ̀lẹ́ pé a kú ìrọ́jú, adẹ̀kú bá a ṣe ń jà fitafita lórí àwọn ọmọ wa tí wọ́n gbé, wípé dandan dandan wọ́n gbọ́dọ̀ dá a padà. Bẹ́ẹ̀ Olóyè Sunday Igboho náà ṣẹ̀dẹ̀ mọ̀ pé bàbá ń ṣiṣẹ́ lórí ẹ̀ gan kárakára kárakára lọ́wọ́lọ́wọ́ báyìí lórí àwọn ọmọ tó gbé yìí. Olóyè Sunday Igboho ń ṣiṣẹ́ lórí rẹ̀ kárakára. Bẹ́ẹ̀ mo láyọ̀ láti sọ fún yín wípé gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé wọ́n ti fi lára àwọn ọmọ náà sílẹ̀, wọ́n ti fi mẹ́fà sílẹ̀ lára àwọn ọmọ náà, tó sì jẹ́ wípé ibẹ̀ nìkan kọ́ o. Kódà a tún padà gbọ́ pé lẹ́yìn 150 ọjọ́ ni a gbọ́ pé wọ́n tún padà fi àwọn 14 lọ sílẹ̀ nínú àwọn ọmọ yìí. Ṣùgbọ́n wọn ò tí ì fi wọ́n lẹ̀ tán. Wọ́n gbọ́dọ̀ ṣe kíni kí wọ́n ṣe gbogbo ẹ̀ ní pípé. Ibi tí ẹ ti mọ̀ pé ọmọ Adéyẹmọ ń ṣiṣẹ́ nìyẹn. Àti ìgbà táwọn ará ìlú ti ń dìde pé sẹ́ẹ̀ àwọn ọmọ wa tó gbé yìí, wọ́n gbọ́dọ̀ dá wọn padà. Kódà protest ń lọ ní gbogbo káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn arábí tó dánrù eléyìí gan wò gan, wọn ò expect pé ó máa lọ tó tó yìí, pé àwọn ará ìlú máa dìde tó yìí. Láwọn àwọn ti gbọ́.
Ọwọ́ wọn ti bọ́, wọ́n fẹ́ fi ba ètò ìṣèjọba bàbá Tinubu jẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run tí ò gbà fún wọn. Ẹ wo ọmọ Yorùbá, olóyè Sunday Igboho ti ní ká lọ fọkàn balẹ̀, àwọn ò sùn lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ gbogbo àwọn security agents tó kù náà ò sùn. Bàbá Tinubu náà wọ́n ń ṣiṣẹ́ back to back. Á dẹ̀ mọ̀ pé dídùn ni ọsàn máa so lórí àwọn ọmọ wa yìí. Ṣe rí nípa anniversary títí Ìfẹ́lódùn tó lóyè Sunday Igboho ti set pé láàárín oṣù karùn-ún sí oṣù kẹfà wọ́n máa ṣe anniversary yẹn. Olóyè Sunday Igboho ní kẹ́ máa mi kàn wọ́n ní lóòótọ́ àwọn ti sún síwájú, ṣùgbọ́n gbogbo wa náà la ti mọ ìdí tí ọmọ Adéyẹmọ fi sún síwájú. Ṣùgbọ́n olóyè Sunday Igboho ní kẹ́ máa mi kàn wípé gbogbo ẹ̀ náà ló sì wà ní ìkáwọ́. Wọ́n ní gbogbo ẹ̀ náà ló wà ní ètò tó sì jẹ́ pé wọ́n sì wà ní ilẹ̀. Olóyè Sunday Igboho tí wọ́n tẹ̀síwájú pé fún ìrọ̀rùn gbogbo àwọn ọmọ Yorùbá ni, nítorí pé a lè máa dunnú kí àwọn ọmọ wa wà ní àhámọ́ ká wá sọ pé à ń ṣe àjọyọ̀ kan, ṣe mọ̀ pé kò ní rọgbọ. Àwọ̀ ìyá mi, bàbá mi, ọmọdé ọmọ ti ṣàtẹ̀jíṣẹ́ o. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi jọ, ẹ já gbọ́n tí àwọn èèyàn wa sọ. Bẹ́ẹ̀ ni wọ́n Kẹ́hìndé mi sọ̀rọ̀, ó ní ẹ wo gbogbo nǹkan tí àwọn ọmọ Yorùbá bá máa ṣe, ẹ jẹ́ kó máa wà ní nǹkan àṣírí, nítorí àwọn tá à ń deal pẹ̀lú yìí, àwọn náà wọ́n máa máa gbọ́. A lè rò pé àwọn ò lè gbọ́ wa, kó jẹ́ pé wọ́n ní ẹni tó máa máa tú fún wọn. Ìdí tó lẹ́yìn Sunday Igboho fi máa ń jẹ́ kí gbogbo ẹ̀ plain kó hàn gàdá gbàǹgbà sí gbogbo èèyàn ni pé kò ní sí wípé bóyá wọ́n ń ṣe kankan ní bojúbojú, kò sáré kan láwo ẹ̀ pa. Ẹ jẹ́ tí ká àtẹ̀jíṣẹ́ ẹnì kejì mi jọjá gbọ́n tí ẹnì kejì mi sọ. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹnì kejì mi, ó ní à pẹ̀lú gbogbo ohun tó ń lọ́lẹ̀ Yorùbá, ká tún wá sọ pé ìrù ẹkùn la fẹ́ lọ máa launch lábẹ́òkúta. Ṣé ẹ rí i pé ó máa look insultive sí Yorùbá? Ṣé ló máa dàbí pé Yorùbá ò láàánú ni? Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà ọmọ Adéyẹmọ ṣe ro gbogbo ẹ̀ pọ̀ pé láti lè jẹ́ kí àlàáfíà jọba. Ẹ jẹ́ tí ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn mi, ẹnìkejì mi yìí sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ọmọ Yorùbá, ìgbésẹ̀ ní kókó. Ẹ olóyè Sunday Igboho náà ò dákẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bàbá náà ò dákẹ́ lórí àwọn ọmọ wa tí wọ́n kó yìí. Adẹ̀gbàládùá pé Ọlọ́run á ṣe é, wọ́n á dá àwọn ọmọ náà, wọ́n á dá wọn padà. Ẹ wo ẹ̀yin àmì bàbá mi, Oòduà Nation la fẹ́. Ara tá a fi sọ rèé wípé a lè gbé pẹ̀lú àwọn ẹranko wọ̀nyí, àwọn ẹranko tó jẹ́ pé wọn ò láàánú ọmọ kékeré. Nísìnyí ṣe ló bá dà pé àwọn ògo wẹrẹ wa ni wọ́n fẹ́ máa mú báyìí o. Fúndìí èyí, gbogbo ọmọ Yorùbá, à ń fi àsìkò yìí sọ pé ẹ jẹ́ ká wà ní ìkíyèsára pẹ̀lú àwọn ọmọ wa, yálà nílé ìwé tàbí ní àdúgbò, fún àǹfààní ara wa ni. Ẹ jẹ́ ká wà ní ìkíyèsára. Tó ẹ lọ máa múra o, olóyè Sunday Igboho ti ní kẹ́ lọ gbáradì. Tó àrí jù báyìí lọ lórí ètò wa o, Àjẹnú Ọmọ TV níjọ. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀. Láfi sọ pé a máa bẹ ọ bí ẹni bẹṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì má bẹ̀nà wò. Ẹni bá wa sọ pé àní délé kọ́, òun máa láàní débà. Láfi kì í pé ó dàbọ̀.